كما تدري. سترت عيوبي كلها عن عيونهم، وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وكل يا مولاي في موقف الحشر، وكن لي يا مولاي في موقف الحشر. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله تعالى وبركاته.
Adáwọ̀pẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọkẹ́ atọrọgẹfà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àtọlọ Ọlọ́run kọ́lọ́n kó bá mú bá Nábì àti gbogbo àwọn aráalé rẹ̀ àtàwọn sàábẹ̀ rẹ̀ àti gbogbo àwọn náà tá à ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó tún ṣe é nírọ̀rùn fún wa láti pàdé lónìí, tó jẹ́ pé oṣù àwẹ̀ Ramadan tí a ṣẹ̀ṣẹ̀ gbà tán, gbogbo wa la rántí pé ní gbogbo òru sàárì òun náà ni à ń bára wa sọ̀rọ̀ lórí iléeṣẹ́ rédíò tí a wà ń bẹ̀ yìí, Gẹ̀rí FM. Kọ́lọ́n kó ṣàlékún àlùbáríkà fún station tí a wà ń bẹ̀ yìí. Gbogbo àwọn ìgbìyànjú tá a wá ṣe nínú oṣù àwẹ̀ Ramadan, àbí Ọlọ́run ọba, bá a ṣe ṣàlàyé tá a sọ̀rọ̀ púpọ̀ lórí lọ́kọláya, àbí Ọlọ́run ọba kó ṣe nírọ̀rùn fún wa láti lo gbogbo àwọn nǹkan tí a sọ. À ń jẹ́ kó máa ń yéra pé oṣù àwẹ̀ Ramadan bíi training ground òun ló jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa, bó dẹ̀ ṣe rí fún ọkọ àtìyàwó náà nù. Gbogbo àwọn ìgbìyànjú tá a ti ṣe láti mú kí ìrẹ́pọ̀ kó wà láàrin ọkọ àtìyàwó nínú oṣù àwẹ̀ Ramadan, ká continue bẹ́ẹ̀ náà. Ẹlòmíì, ọkọ àtìyàwó wọn á jókòó tí Ramadan bá ti fẹ́ bẹ̀rẹ̀ pé sórí Ramadan la fẹ́ gbà yóò jẹ́ gbogbo nǹkan tá a bá fi ṣẹ́ra wa, ká gbàgbé rẹ̀, ká forí jìra wa torí pé Ramadan la ti fẹ́ wẹ̀. Bí Ramadan bá dé, ṣé kò yẹ kẹ́ ẹ forí jìra yín? Nígbà tọ́lọ́run bá tẹ̀ tún á fẹ́ sí yín lọ́kàn pé kẹ́ ẹ forí jìra yín kí Ramadan tó dé, kẹ́ ẹ lè bá a láwẹ̀, torí ẹ mọ̀ pé òkú ẹ̀sìn Islam òun ni àwẹ̀ yìí. Téèyàn bá sì gbà bó ti tọ́ àti bó ti yẹ, èèyàn ní ládàá rẹ̀. Gẹ́gẹ́ bá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ṣe sọ pé man sama Ramadana imanan wahtisaba ghufira Allahu lahu ma taqaddama min dhanbi. Ìpè n tí ń bẹ ń bi gbígba àwẹ̀ Ramadan lọ́wọ́ wa o, a gbọ́dọ̀ gbà á pẹ̀lú imani, ká sì máa retí ẹ̀san látọ̀dọ̀ Ọlọ́run ọba. Bọ́ ẹni tí ó mọ gbàwẹ̀ Ramadan tó sì nú kùn sínú síyàwó rẹ̀, àbó ní kùn sínú sọ́kọ rẹ̀, bó ni Ọlọ́run sì fẹ́ gba irú àwẹ̀ bá? So náà lọ́kọ àtìyàwó mi wọ́n fi wá jókòó tí wọ́n fi sọ̀rọ̀ láàrin ara wọn pé jà forí jìra wa. Ní tó wá burú jù òun ni pé wọ́n tún parí, wọ́n parí àwẹ̀ tán báyìí, wọ́n tún àkó sínú nǹkan tí ò dáa nù. Ní tó túmọ̀ sí ni pé ẹ jẹ́ káwẹ̀ yẹn kó ṣiṣẹ́ lára yín. Gbogbo ọkọ àtìyàwó tí wọ́n bá ní problem tẹ́lẹ̀, tí wọ́n á pa problem yẹn tì nínú oṣù àwẹ̀ Ramadan, ní tá a fẹ́ náà ni pé ká continue dáadáa lẹ́yìn oṣù àwẹ̀ Ramadan.
Bá a ṣe máa ń ṣàdúrà fún àwọn tó so nígbọ̀wọ́ ètò, kọ́lọ́n kó bá ṣàlékún dáadáa fún wọn.
Àmín Allah.
Wọ́n ní ládàá tábàárì níbi ètò yìí kó máa lọ bá àwọn òbí àwọn méjèèjì tí wọ́n wà níwájú Ọlọ́run, kọ́lọ́n kó mọ́ sábà wa kẹ́ wọn. Lónìí, pẹ̀lú ògo Ọlọ́run, a máa tẹ̀síwájú pẹ̀lú prógráàmù ọ̀sọ̀ọ̀sẹ̀ tá a ti máa ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé Ramadan kó tó dé. Sheikh Sarumi, ẹ̀yin lẹ gbà wálẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Èmi àti Ustaz Abdulsalam Aládòdó àsínlé àlọ́bí program kan ní Èkó, kọ́lọ́n kó bá a san yín ní ẹ̀sùn olóore. Ìmọ̀ hadith tẹ̀ kà ní ọ̀sẹ̀ tó kọjá, tó bá jẹ́ kẹ́ ẹ bá ti parí rẹ̀, so bóyá ká parí rẹ̀ lónìí, àbí kó jẹ́ pé ẹ summarize ẹ̀ díẹ̀ fún wa, torí fún àǹfààní àwọn tá a sí pẹ̀lú yín lọ́sẹ̀ tó kọjá. Bó tilẹ̀ jẹ́ pé rédíò Gèrè FM everywhere lẹ́yìn tí lè máa gbọ́, even link wà tó ẹ pé téèyàn bá click ẹ̀, àtẹni tó wà lẹ́kọ̀ọ́ ni, àtẹni gbogbo bí tá a bá wà á máa gbọ́. Àmọ́ fún àǹfààní tiwa náà, ẹ bá wa sọ̀rọ̀ sókè lérí hadith tẹ̀ka ní ọ̀sẹ̀ tó kọjá. Bàbá wa mú hadith mi, á máa mọ̀. Ó lè jẹ́ pé nínú àwọn explanation tẹ́ bá ṣe ń ní àwọn question kọ̀ọ̀kan tí ń jù sí lórí rẹ̀, tí ó máa jẹ́ pé òun láfi gbéyẹ̀wò lórí program lónìí. Gbogbo àwọn táwa ń lẹ, má jẹ́ ká gbàgbé, àsìkò kan máa ń wà tá a ṣe ojú ipò kalẹ̀ tí gbogbo wa táwa náà lè dá sí ọ̀rọ̀ tí a bá sọ. Ẹ sì má jẹ́ ká gbàgbé pé ní second segment, Afa Abdulsalam Aládòdó, àwọn náà ti wà nínú studio pẹ̀lú wa. Kọ́lọ̀n kó Musa ṣe ní ìrọ̀rùn fún wa. Bismillah.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa ashabihi wa ba'd. An kira pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Adúpẹ́ fún Ọlọ́run ọba, ẹ̀yìn Ọlọ́run ọba àti ọlá rẹ̀, ìtumọ̀ sí fún anna Muhammad sallallahu alaihi wa sallam níbi àìtọ́ galọ́dọ̀ malaika ni al-mala'il a'la, kọ́mọ bá ní Muhammad sallallahu alaihi wa sallam, àṣẹ́kùbọ̀ kọ́mọ bá wọn sahaba, bákan náà kọ́mọ bá wọn tabi'i, kọ́mọ bá wọn tabi'i tabi'in, àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé mọ̀nà anna Muhammad sallallahu alaihi wa sallam tó fi di ọjọ́ alkiyama. Amin. Ní ìjẹjọ, bí àwọn bàbá sọ sí sọ Allah ra'a, mú hadithi tí a ti gbé yẹ̀wò tẹ́tẹ́lẹ̀ náà ni. Hadithi tó sọ̀rọ̀ nípa khitba, hadithi àfáwà Abdullah Hadithi àfáwà ibn Umar.
Jabir ibn Abdullah. Ok, àti kàti Jabir ibn Abdullah, àwa bọ́ sínú ti
náà nípa ọwọ́ khitba pé tánà Muhammad sallallahu alaihi wa sallam kama máa ẹni tó máa yá bá ti bá sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti dẹnu
má tún lọ ṣe khitba lórí khitba ẹlòmíì.
Pé ìjọba ọba pé ìmìnà sọ̀rọ̀ ẹ̀mí àfẹ́fẹ́ tó máa yá bá ti.
Pé ẹni tó bá jámọ́ lọ́wọ́ ni ẹlòmíì, ẹni tó bá jámọ́ lọ́wọ́ ni, ẹni tó bá ṣùọ̀ fún ni, kò rí báwọn nínú ẹ̀sìn.
Lọ́tí sẹ́yà Ìsìlámù ti kọ̀ fún wa yìí pé ọmọ ẹni tó máa yá rẹ̀ bá ti bá sọ̀rọ̀ pé òun fẹ́ fẹ́ tó dẹnu kọ́ ẹ̀kọ́ òun, kò tún sí ẹni tó bá jámọ́ lọ́wọ́ má ó ṣe sùúrù lókù báwọn. Òun sọ pé ẹni tó bá jámọ́ lọ́wọ́ ni akínní kọ̀ọ̀kan á dàsá gidi.
Àbòsínú.
Àbòsínú ni. Tó pé kí ni aṣọ nínú àwọn sọ àwọn ẹ̀là tí sẹ́yà Ìsìlámù sọ pé a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ààrẹ náà ni pé nǹkan báyìí a máa fa albaghdha, ó máa fa ìbínú ara ẹni, ó máa ń fa àdáwà, ó máa ń fa ọ̀tá láíláí pé lágbájá ẹ̀rọ ní ìmọ̀ nípa wàláhì ìmọ̀ ìmọ̀ lágbájá ni.
Ọmọ tí mo ti kọnu sí tó ti gbà fún mi.
Tó bá lóun náà tó bá lóun tó gbà fún mi.
Ìwọ náà wá lọ bá a.
Ó sì wá lọ bá a. Ìta tó fi tán tó fi dágbọ́ ọ̀rọ̀ wá rú ìmọ̀ tó fi tán ọmọ fi wá lọ fẹ́.
Òun lè rò pé bóyá ó lówó lọ́wọ́ ju ẹnì kejì lọ.
Àbí kọ́ wá rò pé báyà ń sìnkú sàfún lágbájá. Ọmọ wọn bá ọbọlọ fọ́ fún mi ni ìní débẹ̀ kó lóun ní fẹ́mi. Nígbà tó ti mọ̀ yí pé ó ti ṣe kó débẹ̀ kó sì fi Bá tó tọ́lọ̀ sí fún ọ lórí òun.
kó gbà fún ọ.
Ní pé ní sọ ọbọlọ abẹ́ ọ
Ọkùnrin obìnrin tiẹ̀ fúyẹ́ púpọ̀. Ó lè wá máa wò ó báyìí pé ah, kí ló wọn àṣẹ báyìí.
Tó bá gbà fún ọ
Bọ́tọ̀ obìnrin náà, òun náà tún gbọ́dọ̀ tún lẹ́kọ̀ọ́.
Ó lè lẹ́kọ̀ọ́ sákùn ọ̀yọ́.
Ara modesty, ara haya.
Ẹni kéèyàn ní tìjú.
Kéèyàn ní tìjú òun ni pé kéèyàn má sojú kòkòrò. Má jẹ́ kọkùnrin míì tó ń wọ̀ ọ́ lójú nígbà tó ti gbà fún ẹni alákọ̀ọ́kọ́ òun. Tó o bá ti gbà fún ọ̀tọ̀ pé bóyá ọ ní ìmọ̀ lọ́rọ̀.
Ìmọ̀ lọ́rọ̀. Àbó sì wá bá mi sọ fún pé ní interest.
Ní interest.
Àmọ́ ọba ọ̀rọ̀ nítorí tó ní ẹ̀kọ́ ni pé kọ́ wá lọ bá yí pé lábájá mo gbọ́ pọ̀ ọ̀dẹ náà fẹ́ kọ́ lábájá mo fẹ́ fẹ́ bó lọ́wọ́ yìí.
Ọkùnrin tó fẹ́ gbé kìtìbà mi lọ.
Kọ́ wá béèrè lọ́wọ́ rẹ̀
kó lọ investigate lọ́dọ̀ ẹ̀ pé.
Tó wá níbi sọ fún bí hadith náà yìí pé sallallahu alaihi wasallam pé kó tún ṣe kí ni o, aw ìyá àzínà lahu.
Títí tí àbíkó yẹ kó sì ní àbíkó sì gbà yọ̀ǹda lọ́wọ́.
Bọ̀ tí ọba mọ̀ kó ti kọ ẹnu sí tẹ́lẹ̀ ńkọ́?
Tí ó bá mọ̀.
Ok, ní tí hadith gan tiẹ̀ gbé wá fún wa ni pé ó ti ó mọ̀.
Ó ti mọ̀ pé Pé lábájá ti lọ́ọ́ bá.
Tó mọ̀. Mọ̀ mọ̀, ìwọ náà mọ̀ tó mọ̀ mọ̀ gbé proposal tiẹ̀ náà lọ bá.
Pé ọ̀tọ̀ ní ọmọ the same person ẹni náà tó wá wù ọ́ náà sẹ́yà sílámù ní kò dára, ọ̀bọ̀lọ̀ síbẹ̀ lókùn gbà ó gbọ́dọ̀ ara rẹ̀ ní pé ìsàpọ́nlé ọmọ ìyá àyàn, then ìsàpọ́nlé ìntọ́ wà lọ́wọ́ rẹ̀ then rọ́gbà rẹ̀ tí ń jẹ́ ẹ̀wù tí ń wù lásìkò yẹn, sẹ́yà sílámù fẹ́ ká sàpọ́nlé.
lẹ́yìn Má jẹ́ kó wù ọ́ náà.
Má jẹ́ kó wù ọ́ náà.
Torí èèyàn méjì ò gbọ́dọ̀ wo obìnrin, ọkùnrin méjì Ọkùnrin méjì ò gbọ́dọ̀ wo obìnrin kan papọ̀ lẹ́ẹ̀kan náà.
èèyàn méjì sí ilé kan. Lẹ́ẹ̀kan náà. So eléyìí ni nítorí máa dá mímu sí omi òtó ọ̀tẹ̀ láéláé tó lẹ̀. Bí àwọn wádìí.
So wádìí Só gbà fún un àbí kò gbà fún un. Tó bá sọ fún un pé ah, òun kàn ń gbìyànjú ni, kò gbà fún un, kódà ń gbà míì ní tó má láàfíà wá, ẹlòmíì tiẹ̀ lè mọ̀ wò pé, "Ẹni tí mo mọ̀ tó ti kọ ẹnu sí i, tó lóun ò ṣe, èmi wàá lọ." Tó bá gbà fún mi, kódà ẹni òun ó lè wá wò pé ẹni tèmi fẹ́ fẹ́ tí mo ti kọ́kọ́ kọnu sí tí ó gbà fún mi, irú kí ni wọ́n fi sórí tó fi wá ó lè bí wàhálà.
Kéèsì kan tó lè yín lọ tó bá wọn tó lè tún
Kódà ó tún better kéèyàn mọ́ bọ̀ tó wá pẹ́ ni téèyàn ò mọ̀ abẹ́gẹ́tì.
Bẹ́ẹ̀ni. Àwa mú example irú ẹni téèyàn ò tún wá mọ̀ wọn náà bákan tó bọ́ síbẹ̀ wọn. Àní Muhammad sallallahu alaihi wasallam Ó ní hatta yatruka al-khatib qabla.
Sallallahu alaihi wasallam.
So ẹni tó kọ́kọ́ lọ bóbìnrin yẹn sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ òun tó fi wá pé interest mọ́ bí wọ́n fẹ́ bọ̀rọ̀ wọ̀ bí sẹ́ńsẹ́ sí mi òun tẹ kò yé mi gan lákọ̀ọ́kọ́ gẹ̀yìn ò fẹ́ kò ní interest nínú mi yẹn filẹ̀ hatta yatruka al-khatib qabla. Ẹni tó kọ́kọ́ bá obìnrin yẹn sọ̀rọ̀ títí tó fi wá fi obìnrin yẹn lẹ̀ pé mi ò fẹ́ mọ́, ó ń gbọ́gbà tó bá fi tó lóun ọ̀fẹ́ mọ́ òun, ìwọ ni àkọ́kọ́ nínú condition ni pé ìwọ wà ní ọ̀dà mi láǹfààní àti bá a sọ̀rọ̀.
Ok, but irú case Irú case àwọn sọ bí condition alákọ̀ọ́ tẹ̀ tó ẹ wò nísìn, ẹ ọkùnrin mi lè sọ pé òun filẹ̀, tọkàn rẹ̀ wá filẹ̀ ńkọ́?
Condition alákọ̀ọ́kọ́ nù.
Ẹlòmíì lè sọ lórí ahọ́n pé ok, ẹ pé mo filẹ̀.
Ẹ wá wà Nabi sallallahu alaihi wasallam.
Àmọ́ kò ní oorun sùn.
Ẹ wá wọ condition.
Yìí sì tún ń ronú rẹ̀.
Ọkàn òkú ń bẹ.
Láàyè.
Ẹ wá wà Nabi sallallahu alaihi wasallam ńlá àwọn ẹgbẹ́ mi ò ànábì kọ́ ẹ̀kọ́ yẹn pé ẹjọ́ là á máa kọ́ àyè kọjá.
Sallallahu alaihi Kọjá.
Ànábì sọ pé àwọn ìyá àbẹ̀rẹ̀ aláwo, ó tún wá lọ bá pé lábájá, mo gbọ́ pé wàtí lábájá jọ ń sọ̀rọ̀ ni àwọn ọmọ tọ́wọ́ yín dé ni àmì ò mo fẹ́ fẹ́ kò gbà wá bó wa ní sọ wá, èmi sì wá ní dẹ́sí mo sọ wá láìpẹ́ kọ́lá mi báyìí pé mo gbọ́ yín pé ẹ̀yin lẹ̀ ń bá a sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ẹ ti wà ń bẹ̀.
Ti wà ń bẹ̀ ni àìbá àmọ́ mo pé àkànfi ṣe àpọ́nlé yín ẹni yìí ní.
Ṣàpọ́nlé. Tó bá gbé kalẹ̀ báwọn.
Ṣùgbọ́n ní tẹ́bá ṣe wá ní sí mi wá lè lọ bá yìí nínú àwọn ìyá àgbà làwọn ọ wá gbà yọ̀ǹda pé ṣé mo lè gbà yọ̀ǹda, ṣé mi lè ṣe yọ̀ǹda fún kémi lọ́ba sọ.
Ìwọ tí wọ́n sì gbà yọ̀ǹda lọ́wọ́ títí ẹ náà mọ̀ pé wọ́n ṣàpọ́nlé rẹ ni, má sọ pé má lọ.
Lọ ò ní fẹ́.
Àníjọ fẹ́ ni. Mọ̀ sí bẹ́ẹ̀.
Má jẹ́ Má jẹ́ kàmọ́rú kò ní jẹ́ lẹ́rú.
Tó bá ṣe bẹ́ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀, ó mì pé ẹni òun ó ní right láti decide pé mo ti ṣe nǹkan tá ànábì ní ká ṣe.
ní kí n ṣe jazakumullahu khairan.
So èmi ò lọ o.
Yóò wá fẹ́.
Tó bá wọ ọ̀rọ̀ ń gbà náà.
Àmọ́ ó ti kọ́kọ́ tẹ̀lé òfin náà bá wọn. Ó ti bọ́ bàbá wa tó gbé mọ́ nìyẹn. Nítorí ọ̀run tí sẹ̀yà àbẹ́ kò ṣe òun ó ṣe kí ni o lè ṣe.
Islam ẹ̀sìn tó pé ni.
Nínú mọ́sálà tó wá tún fẹnu bá ń bẹ̀ náà ni pé ọ̀dà bàtà níbi pé ká mọ̀ sí kìtìbà lè kìtìbà ọmọ àyà wa, ó sì lọ́fà pé ọmọ àyà wa ó sàbẹ̀sí ọmọ àyà yẹn sọ́dọ̀ wa, òkúwọ́tò islamiyya àbí kó sì jẹ́ òkúwọ́tò anasabiyya náà ni títí mọ̀lẹ́bí náà ni. Ànábì sallallahu alaihi wasallam ó ní pé àbọ̀lọ̀ sọ kìtìbà lè kìtìbà ọmọ àyà wọn ní kódà bẹ́ẹ̀ pé Ànábì sọ pé ọmọ àyà wa ká ní pé káwọ́ pé aláfọwọ́ pé ọmọ àyà wa mùsùlùmí ni. Tó bá jẹ́ pé ẹni tá a rí pé kò kí ni ẹni tó dánú ọ̀fẹ́ kọ́ ọmọbìnrin táwọn wà wá táwọn afẹ́fẹ́ yìí nǹkan ipò kí èèyàn ní kéékìrún ọ̀tọ̀ ọlọ́run ni ó ti wá fẹ́ àwọn obìnrin lọ gbé àti pé máa ń hàn wọ́n lè mọ̀ ní yóò fi nǹkan tà wọ́n, yóò sì bàná pẹ̀lú wọn, ní sọ bàná pẹ̀lú wọn tó bá yí Yóò bá wọn lẹ̀.
yóò sì já wọn lẹ̀.
Ìwọ ẹ̀ Testa nù lọ́lọ́ ilé wa akábọ̀ la bó ti wá rí wọn àwọn òní kí láwa sí ìgbà náà ǹjẹ́ a lè wá wò pé bó sọ wò ó èmi wà lọ́ọ́ fẹ́ káwa ǹjẹ́ àyàpá àdìsá ní Muhammad sallallahu alaihi wasallam Eléyìí àwọn onímọ̀ ní àyàpá
Testa. níbi eléyìí. Tó bá jẹ́ pé ọkùnrin Tí ò farabalẹ̀.
Farabalẹ̀ tá a mọ̀ pé tó pé fòwò kíyè ni, kì í ṣe jàmbá ni.
ọkùnrin tó yẹ pé jàǹbá ni Òun lórí ń bẹ́ẹ̀.
Níbi ìwé yìí nǹkan ni wọ́n sọ ń bẹ̀ wọ́n. Ẹ tẹ́ pọ́ ẹlẹ́sìn Ọlọ́run ọba eléyìí, ìwọ náà ẹlẹ́sìn Ọlọ́run ọba ní. So kí ló ń gbà pé ojú ọ̀nà kankan náà lẹ́jọ́ wà, ìrẹsì kankan náà lẹ́jọ́ wà, ìjọmọ̀ ìyá kankan, ìjọmọ̀ ìyá
Obìnrin yẹn sì lè má mọ̀ pé bóyá ń pretend fóun láti wí pé kó fẹ́ òun ni. So èèyàn lè lọ ní irú
Kọ́dà ó tún lè tún lọ kó tún sọ fún mi pé mo sọ pé àníṣe lábájá tó fẹ́ fẹ́ ìṣe èmi fẹ́ fẹ́ ọ, tó bá lọ fẹ́ mi kò sí problem, àmọ́ lábájá tó fẹ́ fẹ́ yìí, wallahi kì í sẹ́ni tó lè tí sọ ìgbà wọn lọ àmọ́ àlékún tó bá láyà bẹ́ẹ̀, so that's bí láti lè fi sàn.
O ò ní Ò ní kì í ṣe èèyàn gidi tó lè fẹ́. Tó bá lọ sọ fẹ́ ni ń kọ́?
Yóò ti dómi pé tọ̀ mo dúró gbé.
Èèyàn lè dóńdó wọ́n pé àwọn tọ́ọ̀gì tí wọ́n máa ń rán yẹn sí pé kán lọ lù yẹn kọ́.
Owó àwọn àgbàgbà máa ń bẹ tẹ́ pé máa ń dúró bẹ́ẹ̀.
Ó ní ìgbé èèyàn gbọ́dọ̀ ṣọ́ra.
Èèyàn gbọ́dọ̀ ṣọ́ra láàrin wọn. Tọ́ bá ti ṣe pé yóò tó dé onílùlù dé ọ̀yà sọ̀rọ̀.
Kéèyàn manage situation.
Àmọ́ ńgbà míì náà wà ní ká tó wá bá wíwú àwọn obìnrin báwọn náà bí ìbára ẹni ta ẹ̀rọ lóbó, ìyẹn máa ń ṣèwádìí ni. Àbí ọkọ ni ọ wà ṣèwádìí.
Ṣe rí àgbákò tá a kàn nísìn.
Àmọ́ ẹlòmíì-
In fact, case kan wà lọ́wọ́ mi sọ pé sísá kan wà tó ń mọ bọ́n bá sọ̀rọ̀, ẹni tó fẹ́ fẹ́ yìí, tó o bá fẹ́, hey, ìwọ náà o ò ní gbádùn rẹ o, torí pé àwọn ti mọ ìwà tí ń bẹ lọ́wọ́ rẹ̀ based on ìwádìí tí wọ́n ti ṣe. But nísìnyí, tọ́pọ̀lọpọ̀ obìnrin ń wò kì í ṣe nǹkan tó yẹ kéèyàn máa wò. Owó wà lọ́wọ́ rẹ̀, àfáà ni, Kódà àwọn èèyàn ń tẹ̀lé gan.
Àfáà ni.
So, etiquette èyí tẹ́lómi ń wò nù, kò ní wo àwọn nǹkan míì tó ṣe pàtàkì tó yẹ pé òun ni ó jẹ́ kó rí ilé ọkọ gbé. Tí wọ́n bá ń bóbìnrin mi sọ, kò ní gbọ́ o.
Ó tún wó wa.
Ó dìgbà tó bá tó kó sínú ọ̀jàgà tó fẹ́ lọ kóra rẹ̀ sí òun.
wàhálà wọn tán.
Ìgbà náà.
Yóò máa wọ́n àbáyọ.
So eléyìí ò dẹ̀ wọ́n ní kinní kan, ọmọ yẹn ti wọjà. Èmi fẹ́ pòwe àmọ́ ẹ bá pa.
Wọ́n ní kò ó ti wọ, ó ní kò aṣọ bọ́ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti wọ, ó ti rìn wọ́wọ́ ọjà.
Ọ̀pọ̀lọpọ̀ case bẹ́ẹ̀ ló wá wà lóde òní. Tá a bá dé court, tí wọ́n bá gbé case bíi 10 wá, ẹ̀rí márùn-ún, mẹ́fà, méje divorce ni. Kí ni tí ń fa ara rẹ̀ náà ni?
Allahu Akbar.
Àìsàmójútó pé kí lèèyàn kéèyàn ṣèwádìí, ìwádìí tó múná dóko, èyí táwọn afá ń pè ní istishara.
Ìṣàrọ̀ bẹ́ẹ̀ ni.
Pé tí èèyàn bá ṣe dáadáa.
Ṣàwúrà wádìí ọkàn fọwọ́ lọ àbí kó wádìí pé ẹni bọ̀ ní lábẹ́já sí.
Kò sí tí ń jẹ́fẹ̀ẹ́ before marriage. So obìnrin wa sọ pé, "Ah, òun ti yóò fẹ́."
Òkè ní
Kí ló fà á tí ẹ fi nífẹ̀ẹ́ ara yín gan before marriage? In tó lè wà láàrin ọkùnrin àti obìnrin before marriage, ó ní bí ká sọ pé bóyá bí ká sọ pé interest.
Mo ní interest nínú lábẹ́já yìí.
Ẹ má pè ní love mọ́. Tẹ́ bá ti pè ní love, wàhálà ni, torí pé tó bá ti jẹ́ love, haram ni. Nǹkan tẹ́ ń ṣe haram ni. So bọ́tọ̀ ọkùnrin mi àti obìnrin mi, wọ́n ti wọra wọn débi pé nǹkan tí ọkọ àtìyàwó máa ń ṣe, wọ́n ti ń ṣe.
Tí sẹ́yà bá fẹ́ dá sí pé sẹ́yà nípa ìfẹ́ ayín lẹ̀ gan àti ìfẹ́ àwọn lẹ̀ yóò nira tó pé wọ́n ti wọ́n ti bẹ̀ wọ́n ò
Yóò nira, yóò nira. Wọ́n ti ń ṣe àwọn nǹkan tó yẹ kán máa ṣe, àwọn nǹkan tó yẹ pé ọkọ àtìyàwó nìkan ló yẹ kán máa ṣe.
Bẹ́ẹ̀.
Òun ló fi fà á tó jẹ́ pé gbogbo wa a gbọ́dọ̀ ṣọ́ra gbà pé téèyàn bá fẹ́ fẹ́yàwó àbó fẹ́ lọ́kọ ni, boundary gbọ́dọ̀ wà láàrin ọkọ àti obìnrin, ọkùnrin àti obìnrin. Ẹ gbọ́dọ̀ wọra yín ju bó ti yẹ lọ. Kódà chat gan kò gbọ́dọ̀ pọ̀. Tó bá ti pọ̀ jù, wàhálà ó ṣẹlẹ̀.
Ẹlòmíì wà banújẹ́, mo ti gbọ́kànlé, mo ti gbẹ́mí lé ní
Yóò sáré, yóò ní depression. Kódà ẹlòmíì ò dákú tó bá gbọ́ pé ọkùnrin tó fẹ́ fẹ́ ó padà lọ fẹ́ lómi.
Istikhara tó wọn náà ṣe, wọn náà tó bá yẹ kó wọn wá ṣe istikhara, àwọn tó yẹ kó wọn máa rírì istikhara. Ó mi pé istikhara yẹn kò mọ̀ yí pé ẹni tó máa ń bí tó yẹ pa rẹ̀ tó fi ní depression, ó mi pé istikhara yẹn kò mọ̀ pàtàkì tí ń torí ẹbí ṣe. Tó wà máa tó gba ara sí nítorí ẹbí ṣe, yóò pé ntọ́nà fẹ́ tó kí ni o, ntọ́nà fẹ́ lo istikhara mi àná sí.
So gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, à ń sọ torí pé àmọ́ pé ń ṣẹlẹ̀ ni o.
Allahu Akbar.
Ọlọ́run ló mọ case bẹ́ẹ̀ tó jẹ́ pé ó padà di pé èèyàn ń kábàámọ̀ lérí decision tí èèyàn ń take. Àmọ́ àwọn hadith tí ẹ̀ka fún wa yìí, in tó dá lórí náà ni pé ọmọ ìyá rẹ̀ tó bá ti lọ báyàn kan sọ̀rọ̀, ìwọ náà má tún gbé títí ẹ̀ lọ, má lọ sí competition.
Má sì musabakọ̀ pẹ̀lú rẹ̀.
So ìfilẹ̀ kó ṣe kí ni kó yanjú, kó wọn yanjú. kó bá ti wọ Alhamdulillah.
Kọ́rọ̀ wọn yanjú.
Bí o bá wọ̀ nígbà náà, ọwọ́ àlè sọ kí ni ọwọ́ àlè Ọwọ́ àlè lọ́nbẹ̀ náà ní interest.
sọ wá lọ.
Mo wá tún mú ìkan wá ní ìjẹ́jọ́ náà bákan náà. Nínú ọ̀rẹ́ ni pé lẹ́yìn Muhammad sallallahu alaihi wasallam, àwọn mẹ́ta nínú àwọn sọ̀hábà nínú Muhammad, àwọn sàbẹ̀ ńlá mẹ́ta, wọ́n bá Fatima bintu Qais, wọ́n bá a sọ̀rọ̀ pé àwọn fẹ́ fẹ́ Lásìkò kan náà.
Sallallahu alaihi wasallam. lásìkò kan náà.
Àmọ́ àwọn onímọ̀ ní pé n tó kílẹ̀ ni pé ẹnìkan kan nínú àwọn mẹ́ta yóò mọ̀ pé lábájá ti bá lábájá sọ̀rọ̀, lábájá ti bá lábájá sọ̀rọ̀.
Tọ́.
Pé ajẹ́ pé ìwọ̀n
Ètò yẹ kó yé wa nu.
Pé eléyìí ti bá sọ ìmà.
Torí tá a bá sọ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta mọ̀ pé àwọn yóò tako hadisi tí a ti kà fúnra wa pé tóun sì clear pé ẹ má ṣe báyìí.
Yóò tako hadith àná Muhammad
Àwọn sàábẹ̀sì ní tako òfin ànábì sallallahu alaihi wasallam.
Ń pé wọ́n ṣe kí ni wọ́n á mọ̀ rárá.
Tí wọ́n ní pé sami'na wa ata'na, wọ́n máa ń tẹ̀lé ànábì.
Sallallahu alaihi wasallam. So ọwọ́ sọ pé àwọn mẹ́ta wọn wá sọ obìnrin wa lọ bá ní Muhammad sallallahu alaihi wasallam pé wọ́n ní Muhammad, mo ní ìdí sísáàrù rẹ̀, mo fẹ́ gbà màrà, mo fẹ́ kó fìlà mi lọ yẹ. Tó èwo ni ká ní kí n fẹ́
nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí?
Ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ànábì wa ni pé sórí Abu Jahm ń tiẹ̀.
Abu Jahm.
Abu Jahm. Ànábì Pé darrabu lin-nisa.
Òun ni candidate alákọ̀ọ́kọ́.
Òun tiẹ̀. So ọmọ nà obìnrin.
Ó lè bínú.
Ànábì wa ní sọ pé ó lè bínú gan, ọmọ nà obìnrin.
Tó bá sì bínú, Ó lè lead sí nínà.
Ó kó máa nà. Kó máa bó ṣe rí kó máa nà. Nígbà wọn láwọn Ẹlẹ́ẹ̀kejì ni ó ní sórí Abu Sufyan, Abu Sufyan lẹ́ẹ̀kejì.
Fẹ́ bẹ́ẹ̀.
Ó ní òun sa'luk, aláìní ni, tálákà ni, kò síwó.
Kò sówó lọ́wọ́ rẹ̀.
So mí pé kò ní dáa kọ́ ẹ́ pọ̀ fẹ́ tán.
La mala lahu.
Kọ́ á ní sí tó máa fún ọ jẹ. Ọ ní àmọ́ wo fankahi Usama, Usama bin Zaid ni ó fẹ́.
Ṣé ibi tẹ́lẹ̀ kejì tí Abu Sufyan ti tẹ̀ sọ fún mi sí, ṣé n tẹ́ ń sọ ni pé káwọn obìnrin wa, ẹni tó bá lówó lọ́wọ́ ká má fẹ́ àbáǹkọ?
Nítorí wá jáde níbẹ̀ ni pé Ànábì sallallahu alaihi wasallam pé irú pé ẹni yìí kò lè gbọ́ owó gbé
Owó status obìnrin yẹn.
Irú bí wọ́n ṣe rí yìí.
Ìwọ́n tó ṣẹ̀ṣẹ̀ parí school nísìn, 77,000 tíjọba ń fún àwọn èèyàn náà ni wọ́n ń fún wọn náà. Ó wá ní medical doctor tó ń ṣe housemanship lọ́wọ́ lọ́fẹ́fẹ́.
Wàhálà òde.
Má dá wàhálà ni.
Wàhálà òde báwọn.
Ara ibi tá a ti ń sọ̀rọ̀ lọ ni pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní chat, wọ́n ní ah, mo love ẹ, wọ́n ti ń sọ̀rọ̀ "I love you" síra wọn.
Àwọn tó bá yẹ kó bá láǹfààní àti bọ́ gẹ́ẹ̀tì iṣẹ́ mi o, pé bọ́ọ̀lù bá níbi tó ti tó ẹni
Òun gan ò tí ì get iṣẹ́.
tó máa ní kàwé tí di medical doctor náà, àwọn òbí wọn náà, àwọn náà káwọn náà jẹun kánú. Tó kọ́ wá possible pé nílé wọn wọ́n guarantee rẹ̀ pé á sì
Kò sí wàhálà pé á support ẹ.
Ọmọ dáadáa ni ó jáde nílé rẹ̀. Àmọ́ tí ó bá sí bẹ́ẹ̀.
Kódà àwọn obìnrin, àwọn òbí obìnrin míì wà tó yẹ pé n tí ọkọ àtìyàwó tí wọ́n fi start life wọn, marital life wọn, àwọn ni wọ́n gbé kalẹ̀ lílá.
Wọ́n sì ní
Wọ́n ní sèrègùn.
Yẹn rí nù ni.
N tí wọ́n fẹ́ ni pé ah, ọmọ yìí kò sówó lọ́wọ́ rẹ̀ o, àmọ́ ọmọlúwàbí ni.
Ó lẹ́kọ̀ọ́, ó ní farabalẹ̀.
Ah, wọ́n tẹ̀lé hadith Ànábì Muhammad pé idha atakum man tardawna dinahu wa khulqahu fazawwiju. Ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fa tí àwọn òbí mi
Ẹ̀tọ́ àdìsí káwọn yẹn gbọ́ ní.
Pé tí ẹni tí tẹ́sìn rẹ̀
wa khulqahu.
Tẹ́sìn rẹ̀ tó tẹ́yín lọ́rùn, pé ẹ wò pé ah, ọmọ súnà, ó lẹ́sìn, ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó níwà dáadáa.
lẹ́sìn, Wa khulqahu nù.
Wa khulqahu.
Ó níwà dáadáa.
Ẹ rí pé ó farabalẹ̀, ah, ẹ fọmọ fún o. Torí pé òbí mi ó focus attention lórí pé ah, ẹni tó mọ̀ wọ́n bá fẹ́ gbọ́dọ̀ olówó ni o. Ah, torí pé wedding tá a fẹ́, tá a ti plan tá a fẹ́ ṣe, one in town ni. Bó lọmọ mi sàn á lọ fẹ́ ni tí ò ṣe kínní.
Bẹ́ẹ̀ ni, tálákọ̀ ọlọ́run.
Ah, so wedding yóò ní gbóná báwọn. Ọlọ́mọ jẹ́ ká sí wedding tó gbóná, but ṣe oríṣiríṣi là ń rí Là ń rí láwùjọ wa lónìí.
Oríṣiríṣi wò rí.
Bẹ́ẹ̀ náà ni níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ pé fasfar bidhati dín tarbati yadak, àbí fasfar bidhati dín tarbati yadak, pé ẹ̀sìn ní kẹ́ wò. Àwọn òbí tí wọ́n fẹ́ ran ọkọ àtìyàwó lọ́wọ́ yìí tó jẹ́ òbí tìyàwó, wọ́n á wo ẹ̀sìn yẹn pé ẹ̀sìn yìí la wò lára rẹ̀. Ìwọ náà tó jọ́kùnrin tí wọ́n worú, wọ́n fún wọn nílé, wọ́n fún wọn ní, kọ́dà wọ́n fẹ́ lómi mọ́tò.
Bẹ́ẹ̀ ni, ah.
Pé ìwọ àti ìyàwó rẹ̀ ẹjọ́ mọ́ kódà àwọn ẹlòmíì wọ́n tún sí ṣọ́ọ̀bù fẹ́ lòmíì pé ẹ fi bẹ̀rẹ̀.
Ẹ máa ní kankan tó máa lákì tó wáyé pé kò ní jẹ́ gbádùn àwọn
Ìwọ ọkọ tá bá ṣe bẹ́ẹ̀ fún wọn náà, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run pẹ̀lú ọmọ wọn.
Gbé fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé, torí pé tó bá ṣe ọmọ wọn níṣekúṣe, inú wọn ní dùn. Ló fà tó pé obìnrin mi yóò fẹ́ withdraw gbogbo àwọn opportunity tí tó But gbogbo ní tá à ń sọ yìí náà, àwọn òbí ìyàwó wọn gbọ́dọ̀ dúró lórí pé ọ gbọ́dọ̀ fẹ́ ìyàwó lé ọmọ wa o.
Ọkọ wa wà bó sí wà tẹ́tẹ́.
Kò sí gbogbo àbí kóbìnrin náà wá wò pé gbogbo àdúró nǹkan tí family mi ṣe fún ọ, Ò lè gbẹ́ni kankan wá o, ò lè gbẹ́ni kankan wá.
tó wá lọ ń bẹ́ nìkan bọ̀ wá. Ẹ má torí èyí, ẹ má torí kẹ́kẹ́ fi dé mọ́lẹ̀.
Ẹ má so mọ́lẹ̀. Tó pé ẹ tún fẹ́ takò súnà Ànábì sallallahu alaihi wasallam. So Ànábì wa ní níbi tí
Àwọn àbí wa ní kó wá sí kí kó fẹ́ Usama bin Zaid kó fẹ́.
Usama. Torí pé Ànábì máa mẹ́tẹ̀ẹ̀ta wá select èèyàn kan fún.
So níbẹ̀ wọn pé àgbẹ̀ àwọn tó àwọn nínú àwọn tí ẹnìkan náà tó wá pè wọlé náà nínú àwọn ọ̀tẹ́nìyàn sọ ni pé tí ẹlòmíì ò ní mọ̀ lọ bá yàn jẹ́ báyìí tó tí ò sí lára yàn tó wà lọ mú ìwọ pé àlùbájá báyìí ní ṣe bá rí báwọn èèyàn ẹ̀.
Inú èèyàn ṣèwádìí ni.
Láti ṣèwádìí.
Ẹ bá ṣèwádìí, èèyàn ó padà rí i pé irọ́ ní bẹ́ńbẹ́.
Pé mo fẹ́ kà níbi ẹgbẹ́ ní sẹ́gbẹ́ tánà sí ní ó sì ó wà lè ọ̀wà níbi Muhammad sallallahu alaihi wasallam kò dá kò wúwa lójú wípé òdodo ni àbí ẹ̀kọ́ ni.
Bí kan lọ parọ́ mọ́ ẹ̀ nísìn pé jàbàtíyà ní ṣe àbí ẹ̀kọ́, èèyàn ó lọ wádìí
pé ṣé lóòótọ́ ni àbí bẹ́ẹ̀.
Kọ́lọ̀ kó ṣàánú. Jazakumullah khairan. So àdúpẹ́ fún Sheikh Saad Sarumi pẹ̀lú àwọn àlàyé tí wọ́n mú wá láti bí hadisi Ibn Umar tí a ṣẹ̀ṣẹ̀ kàtán yìí. Kọ́lọ́n tí ó ṣe wá láǹfààní láyé àti níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ní báyìí, a bọ̀ síbi second segment, ibi tí Ustaz Abdulsalam Aladodo tí wọ́n ti máa bá wa sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ ìwé Halal Sex and Intimacy. Kí Ọlọ́run bá kó ṣe ní ìrọ̀rùn fún wa. Bismillah.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Atọrọ ìkẹ́ àti kẹfà Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àbí Allah subhanahu wa ta'ala kó bá ṣàlékún àti kẹfà Nabi àtàwọn alẹ́ àtàwọn sàhábà rẹ̀. Akẹ́wọ̀n fún àtọ́nú bá sọ̀rọ̀ látàwọn, bí Ọlọ́run bá àlékí ọlá kó bá ṣàlékún dáadáa fún wọn. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba ní alẹ́ tó níbi idhnillahi ta'ala, a máa bọ́ sí orí topic mi nínú ìwé Halal Sex and Intimacy tí a ń kà fúnra wa. So topic tá a fẹ́ bọ́ sórí rẹ̀, òun náà ni tí àwọn barrister wa níbi àkọlé ìwé tí wọ́n kọ, tí wọ́n title rẹ̀ ní Frigidity. Ṣé mo rí pé frigidity?
Ah, inú mi tiẹ̀ dùn ní topic tẹ̀ lọ lónìí.
Òun ni topic tó kàn nínú ìwé. So topic yìí, topic tí ó fẹ̀ díẹ̀ ni, àmọ́ ká kọ́kọ́ mú introductory part bá a ṣe máa mú, so that a máa ṣàlàyé rẹ̀ lọ lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ fúnra wa. So láti bẹ̀rẹ̀ ní pẹ̀pẹ̀, ní tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀, kódà àwa náà bá ṣe kéré yìí, ìgbà tá a fi ń dàgbà, so kò fẹ́ sẹ́ni tí ìbá ṣe pé bóyá nísìnyí tí nǹkan tó ti ń change díẹ̀ díẹ̀, kò tí change tán náà o, kò fẹ́ sẹ́ni tó lè sọ wípé tó máa pe bí ọmọ ọdún 12, kódà ọmọ ẹni tó jẹ́ 15 years of age àbí 16 years of age, tó bá pè pé kí ni jẹ́ sex, ó lè má lè rí kankan sọ nípa rẹ̀. Tí ó bá sì sọ nǹkan kan nípa rẹ̀, tí bá ṣe pé ó ti yà kúyà o, tí ó bá sì sọ nǹkan nípa rẹ̀, ní tí ó sọ nípa rẹ̀ kò ní dùn mọ́ yẹn pé à ní tó jẹ́ pé máa ń ní àwọn obìnrin láàrin ẹ wọ́n súnmọ́ obìnrin, ẹ̀jẹ̀ wa máa jáde nídìí rẹ̀.
tí bá ṣe pé ó ti yà
So àwọn kan tí ó máa sọ nìyẹn, torí wípé báwọn èèyàn, báwọn bàbá wa, báwọn ìyá máa ṣe fi lọ́lẹ̀ fún àwọn obìnrin nìyẹn, àtàwọn ọkùnrin náà kán bà lè má ṣèṣe kúṣe kẹ́rù bà wọ́n bà wọ́n.
Dẹ́rù bà wọ́n.
Wọ́n fi dẹ́rù bà wọ́n. Kọ́dà wọ́n sọ fún obìnrin obìnrin méjì kọ́kùnrin kankan fọwọ́ kan o, tọ́kùnrin bá fi lè fọwọ́ kan báyìí, ó lóyún ni. So wọ́n mọ̀ wọ́n pé à kọ́kùnrin má fọwọ́ kan o, ẹ̀wọ̀n ẹ̀yìn táwọn main by fọwọ́ kan ni pé kó má jẹ́ kọ́kùnrin kankan kó jábàálẹ̀ rẹ̀, kó súnmọ́ ní súnmọ́ tìbálòpọ̀ bọ́ òun kà sí pé à kọ́kùnrin má fọwọ́ kan o. So tẹ́kàn bá fẹ́ fọwọ́ lé lọ́wọ́ gan, ọdún náà haram náà ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, yóò ti sá lọ. So frigidity òun ni tí máa ń fà á, ní tí máa ń fa frigidity tá padà mọ̀ ṣàlàyé fún wa nìyẹn. So n tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, òun náà ni wípé wọ́n mọ̀ sọ fún wa pé ọkùnrin tó bá ti súnmọ́ obìnrin o, báyìí ni, báyìí ni, báyìí ni, òun ni ní ipa ti tọkùnrin nìyẹn, nípa ti tóbìnrin nìyẹn. Àmọ́ ní ipa ti tọkùnrin náà, mindset kan náà wà táwọn èèyàn ti gbìn kalẹ̀ fọkùnrin tóun náà fẹ́ fẹ́ yàwó, tí ó fi máa dẹ́rù sex bá ẹni tó jẹ́ ọkùnrin náà pé ah, Ó mọ ọ̀rọ̀ nípa ìbálòpọ̀ kí má ṣe kan kékeré, ó lọ wá agbára kún agbára ni.
tí ó fi máa dẹ́rù Ó lọ dira ni.
Ó lọ dira kalẹ̀ de ìyàwó rẹ tó fẹ́ fẹ́ yìí ni o. Àkọ́kọ́, ìdẹ́rùbà fọkùnrin nù. Ẹ̀kejì, ìdẹ́rùbà fọkùnrin yóò lọ máa mú kú Tí ó sì tí fẹ́ yàwó.
Yóò wá máa lọ mú ìmú tí ò tí fẹ́ yàwó gan.
Ẹ̀kejì, ìdẹ́rùbà fọkùnrin ni wípé wọ́n á sọ pé à lálẹ́ ẹjọ́ tó bá kọ́kọ́ gbóbìnrin wọlé òun, tó kọ́ gbéyàwó rẹ̀ wọlé òun, ó gbọ́dọ̀ fi yé pọ́kùnrin ní ọ́ ni. Ó kó ṣe bí ọṣẹ ṣe ń sojú àwọn Kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀.
Kò sì sí tí ń jẹ́ báyẹn.
So nǹkan yìí ní tí máa dá wàhálà alẹ̀ púpọ̀ fún àwọn èèyàn ni, débi wípé èèyàn padà á mọ̀ wípé n tí ọkùnrin míì ti ń dánwò ní alẹ́ ọjọ́ tó gbéyàwó délé gangan, lẹ́ni tó jẹ́ pé kò tiẹ̀ ní kò ṣe tí ń jẹ́ ìbálòpọ̀ rí, àmọ́ ọ̀nà tí wàá gbà ṣèyàwó rẹ̀, wọ́n yóò ṣe báṣubàṣu débi wípé tó bá fẹ́ máa súnmọ́ láwọn ọjọ́ mìíràn lẹ́yìn ìgbà òun àti súnmọ́ ó wà lè fún ìyàwó náà, kò ní ní adùn pé ọkọ ń ṣe kíni, ọkọ ń súnmọ́ òun. Kọ́dọ̀ obìnrin mi yóò máa sá fọ́kọ rẹ̀, èmi ò máa sunkún, èmi ò tiẹ̀ ní fẹ́ gbà kan fọwọ́ kàn wọ́n rárá, nítorí àwọn mindset tí wọ́n ti gbè sáwọn èèyàn lọ́kàn tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Pé ó wà Painful.
So pé ó wà pain, pé sex wà painful àbí ó wà dirty, lára nǹkan tó máa sọ fáwọn obìnrin náà ni pé ẹ má jẹ́ kọkùnrin kankan súnmọ́ yín, pé nǹkan dandan ni bá ṣe máa ń súnmọ́ àwọn náà ṣe gbogbo ẹ̀hún. So obìnrin yóò ti rí ìbálòpọ̀ gẹ́gẹ́ bí nǹkan tó jọ wípé ó wà dirty.
Case kan wà